Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé yín ga. Bàbá wa àti Ọlọ́run, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run ọ̀run, ẹ bá wa sọ̀rọ̀. Mebí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ̀ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó sì jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín. Àyànfẹ́, mú kí n káàbọ̀ sí abala ìrere náà ń lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Lónìí, Sunday kejì nínú ọdún 2024, ní tí a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ń ló wà nínú ìwé ìrere Matthew orí 1 ẹsẹ̀ 23 tí ó kà báyìí wípé, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanueli, ìtumọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Àyànfẹ́, ohun kan tí èmi pẹ̀lú rẹ nílò lọ́dún 2024, nínú ọdún tuntun yìí, nínú ọdún tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, nínú ọdún tèmi pẹ̀lú yín tí a ti jọ làmìlaka, tá a ti jọ lu àlùyọ, tí a ti jọ níláárí, tí a ti jọ ní ẹ̀rí, tí a sì bá Ọlọ́run rìn ní pípé, ohun tá a nílò fún òun náà ni mo pè ní ìwàláàyè Ọlọ́run. Emmanueli, ìwàláàyè Ọlọ́run. Ohun kan tí a nílò nínú ìrìn àjò ọdún yìí, ohun tí ẹnì kọ̀ọ̀kan wá nílò nínú ìrìn àjò ayé, ohun tí Kìrìsìtẹ́nì ń tó nílò láti bọ́ Ọlọ́run rìn, ohun tí Kìrìsìtẹ́nì nílò láti lu àlùyọ, ohun tí ènìyàn nílò láyé láti ṣàṣeyọrí, ohun tí ènìyàn nílò láti rìn nínú ayé yìí lẹ́yìn ìrìn àjò rẹ̀ nínú ayé tí ó sì yọrí sí ìjọba Ọlọ́run, òun ni mo pè ní Emmanueli, ìwàláàyè Ọlọ́run. Emmanueli, Ọlọ́run wà pẹ̀lú wa. Emmanueli, ìwàláàyè Ọlọ́run. Àyànfẹ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò sóhun mìíràn tẹ́ nílò láti làlùyọ, kò sóhun mìíràn tẹ́ nílò láti ṣe àṣeyọrí tí ọkàn yín pòǹgbẹ fún yẹn, kò sóhun mìíràn tẹ́ nílò láti ṣe àṣeyọrí láyé, láti rí wípé ẹ déjọba ọ̀run? Ń tẹ́ nílò náà ni ìwàláàyè rẹ̀. Bí ẹ bá ti ní ìwàláàyè Ọlọ́run, àyànfẹ́, ohun gbogbo lẹ ní. Nínú ìwàláàyè Ọlọ́run, níbẹ̀ ni àṣeyọrí wà. Nínú ìwàláàyè Ọlọ́run, níbẹ̀ ni ìgbéga wà. Nínú ìwàláàyè Ọlọ́run, níbẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ wà. Nínú ìwàláàyè Ọlọ́run, níbẹ̀ gan ni ìgbéga wà. Níbẹ̀ gan lèèyàn ti rí ṣe, níbẹ̀ lèèyàn ti rí bá ti ṣe tí sì rọ́nà àgbégbà. Ìwàláàyè Ọlọ́run ó mọ̀ ló nílò láti rìnrìn àjò ọdún yìí. Àyànfẹ́, ó wá ṣe pàtàkì láti ṣe àwárí rẹ̀ lónìí. Ẹ̀gbọ́n tí ìwé mọ́ wí ni nínú ìwé ìrere Mátíù ọ̀hún orí 1 ẹsẹ̀ 23: kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanueli. Emmanueli, kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ èyí tí ń ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Kí ó tó di wípé ohun yìí jáde sí ìran ènìyàn pé á bí ọmọ kan o, Emmanueli lẹ́pọ̀ kọ rẹ̀ o, wúńdíá tó bá bímọ yìí ní tó porúkọ rẹ̀ rèé o, Emmanuel. Ìtumọ̀ Emmanuel sì rèé o, kì í ṣe pé ọmọ lásán ló bí o, kì í kàn ṣe pé ìkan nínú àwọn ènìyàn lásán rárá o. Ẹni tó fẹ́ bí yìí, ìwà láàyè Ọlọ́run lẹ́ẹ̀ máa porúkọ rẹ̀. Ẹni tó fẹ́, ọmọ tó fẹ́ tinú rẹ̀ jáde, tó fẹ́ tinú wúńdíá jáde wáyìí, tí ó wà láìsí ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, ọmọ mímọ́ tí ó tinú rẹ̀ jáde wáyìí, lóhun mímọ́ tí ó fẹ́ jáde nínú wúńdíá ènìyàn yìí, nínú wúńdíá Màríà yìí, ní tí a máa pè náà ní ìwàláàyè Ọlọ́run. Ní tá a máa pè é ní wípé Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run nínú ènìyàn, Ọlọ́run wá bá àwọn ènìyàn gbé, Ọlọ́run wá wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Mo wí fún yín pé ń tẹ́ nílò nínú ìrìn àjò ayé yín láti ṣàṣeyọrí, láti kẹsẹ̀ járí, òun náà ni pé kẹ́ ní ìwàláàyè Ọlọ́run. Bàbá rẹ̀ nìkẹ́ni tó wí fún yín pé ohun mìíràn tẹ́ nílò rèé, tábà rẹ́ni tó wí fún yín pé ẹ nílò kinní kan bíi ṣìgìdì tẹ́ gbé rọrí, ń tàn yín jẹ ni o. Bàbá rẹ́ni tó wí fún yín wípé kinní kan báyìí lẹ́ẹ̀ jó papọ̀ mọ́ra wọn, pé òun náà ni yóò jẹ́ bí olóńdè, tàbí tí yóò jẹ́ gẹ́gẹ́ bí ààbò fún yín, tàbí tí ó ràn yín lọ́wọ́ láti ṣàṣeyọrí, irú ẹni bẹ́ẹ̀ ò tí ì fún yín ní tó dájú. Gbogbo ohun tó ń gbélé yín lọ́wọ́ òun ní tó jẹ́ wípé yóò ṣiṣẹ́ fún sáà kan tí yóò sì dàrú ní sáà mìíràn ni. Ṣùgbọ́n mò ń wí fún yín Pẹ̀lú gbogbo ẹnu ni mo fi ń sọ pé ohun kan tẹ́ nílò tí ó wà pẹ̀lú yín títí láé, eléyìí tí kì í já ní kulẹ̀, èyí tí kì í já ní nítàn mọ́, èyí tí kì í fojú ẹni rí rádaràda, tí kì í fojú ẹni rí rédèrèdè, òun náà là ń pè ní ìwàláàyè Ọlọ́run, Emmanuel. Ohun kan tẹ́mi pẹ̀lú rẹ̀ nílò nínú ìrìn àjò ayé wa láyé, òun ni pé ká ṣàwárí Emmanuel yìí o, Ọlọ́run wà pẹ̀lú wa. Ká ṣàwárí Emmanuel yìí o, ìwà láàyè Ọlọ́run. Kí là ń pè ní ìwà láàyè Ọlọ́run gan-an? What is the presence of God? What do we call the presence of God? Mo wí fún yín pé Emmanuel, the presence of God is all you need. Gbogbo tá a nílò ojú bá ń lọ, torí pé nínú rẹ̀ ní gbogbo tá a fẹ́ gan sodo sí. Ìbùkún ọ̀pọ̀ yanturu tá à ń wá kiri hùn, nínú Emmanuel náà ló wà. Ìbùkún àgbọ̀ngbẹ tá à ń wá kiri hùn, gbogbo ìyanu lọ́tún lósì tá à ń wá kiri hùn, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tá à ń lọ́gun rẹ̀ hùn, gbogbo rẹ̀ mà ló sódó sínú ìwà láàyè Ọlọ́run tá à ń pè ní Emmanuel. Gbogbo rẹ̀ ló sódó sínú tá à ń pè ní Ọlọ́run wà pẹ̀lú wa tí ń ṣe Emmanuel. Ta ni Emmanuel bí kò ṣe Jésù Olùgbàlà? N tá a sọ pé ohun mímọ́ ẹni tí ó tinú wúndíá Maria jáde wá ni, òun ni Jésù Olùgbàlà. Ṣé ẹ gbàgbé ní ẹsẹ̀ 21 rẹ̀ níbi àti kàì ló wí pé yóò sì bí ọmọkùnrin kan, Jésù ní ìwọ pé orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ẹ má gbàgbé àkòrí tá à ń ṣiṣẹ́ lé lórí o. Ẹ rí i pé bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn la ṣiṣẹ́ lórí àkòrí tá pé ní pé ta là ń pè pé ta tiẹ̀ ní Jésù yìí gan. Ṣùgbọ́n lónìí mò ń bá yín sọ̀rọ̀ lórí àkòrí mìíràn ẹ ní abẹ́ ìwé ìrere Mátíù orí 1 ọ̀hún bákan náà ni o, ńlẹ́sẹ̀ 23 rẹ̀. Ẹ rí i pé a ti lo ẹsẹ̀ 21 sẹ́sẹ̀ 23 lábẹ́ àkòrí tá pè ní ta ni Jésù yìí gan. Ní ìsinyìí a ti wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àkòrí ọ̀hún ti wá gbé àwọn àkòrí ibòmíì tó wí pé Emmanuel, ìwàláàyè Ọlọ́run. Ohun kan ṣoṣo tèmi pẹ̀lú rẹ̀ nílò, ń ta nílò láti kẹsẹ̀ járe, ń ta nílò láti gòkè odò, ń ta nílò láti rìn fandafanda, ń ta nílò láti rí wípé abára wa níjọba ọ̀run, ń tá àfi ní sàsìnù láyé, tá àfi ní wáyé àwánù, tá à ní wáyé asán, òun ni ká ní ìwà láàyè Ọlọ́run. Bó o lè yàn ṣe wá níwà láàyè Ọlọ́run o, bí kò ṣe pé èèyàn fúnra ìwà láàyè Ọlọ́run ń pé Ọlọ́run gẹ́gẹ́ tìkára rẹ̀ ń bó o la ṣe ń rìn, bó o lọ́lọ́run ṣe ń bá ní gbé, bó o lọ́lọ́run ṣe ń wà pẹ̀lú ni. Ẹni tí Ọlọ́run rán sáyé náà ní tó jẹ́ ìwà láàyè Ọlọ́run gangan là ń gbà sínú ayé ẹni lèèyàn bá ń gbà nígbà náà lèèyàn tó wá jẹ̀gbádùn ìwà láàyè Ọlọ́run ọ̀hún. Àyànfẹ́, ìwà láàyè Ọlọ́run lóhun kan ṣoṣo tèmi pẹ̀lú rẹ nílò. The presence of God is all we've got. It's all what we need. Gbogbo ta nílò òjò bá ń lọ. Bàbá ti ní ìwà láàyè Ọlọ́run, ohun gbogbo yóò máa lọ déédéé. Àyànfẹ́, ìgbéyàwó tó dàbí ẹni pé ó fẹ́ mẹ́hẹ̀hún, àìsí wà láàyè Ọlọ́run ni. Ẹ̀rí tó ṣẹlẹ̀ ní ibi ìgbéyàwó Kánà ti Gálílì ni. Ẹni tó bá di wípé nǹkan fẹ́ dojúrú, tó dàrú pọ̀, tó dàbí ẹni wípé gbogbo rẹ̀ lọ́jú pọ̀ bí ẹsẹ̀ télọ̀, àìsí wà láàyè Ọlọ́run ni. Ńgbà wà láàyè Ọlọ́run bá farahàn, ẹ rí i pé gbogbo rẹ̀ ni yóò ṣe kíni, ni yóò dákẹ́jẹ́ bí ìjì ti dákẹ́jẹ́ tó gbóhùn Jésù tó sì dákẹ́jẹ́. Ìgbéyàwó tí ò lọ déédéé, ẹ̀yin ẹ pè wà láàyè Ọlọ́run síbẹ̀. Iṣẹ́ tí ò dúró dáadáa ọ̀hún, ẹ̀yin ẹ jẹ́ kí ìwà láàyè Ọlọ́run ó débẹ̀. Ọmọ tó dàbí ẹni pé ògbọ́ tó bí òun, àìsí wà láàyè Ọlọ́run láàyè rẹ̀ ni. Ẹ̀yin ẹ jẹ́ kí wà láàyè Ọlọ́run ó dé. Ibi iṣẹ́ tó dàbí ẹni pé gbogbo rẹ̀ ò àti ẹ̀mọ́ bí bó ṣe ń ṣẹlẹ̀ yìí gan, gbogbo rẹ̀ ò fẹ́ lọ bó ṣe yẹ ó lọ, ẹ̀yin ẹ jẹ́ kí ìwà láàyè Ọlọ́run ó farahàn. Ìwà láàyè Ọlọ́run, èyí ni Maria ìyá Jésù mọ̀, ó sì dá a lójú, ó dá a lójú dáa yànfẹ́, ó dá a lójú dáadáa, ń dá a lójú tádà ni pé ìwà láàyè Ọlọ́run mo bí yìí, pé ọmọ tí mo bí yìí kìí kàn ṣọmọ lásán, ìwà láàyè Ọlọ́run rèé o. Ọlọ́run wá wà pẹ̀lú àwa ènìyàn rẹ̀. Ni ló ṣe wí fún wọn nínú ìwé ìrere Jòhánù orí 2 òun níbi ìgbéyàwó Kánà Gálílì. Ó ní tó bá wí fún yín pé ẹ ṣe, ẹ lọ rèé ṣe. Toró mọ̀ pé ìwà láàyè Ọlọ́run rèé. Ó mọ̀ pé tí wọ́n ń ṣègbéyàwó lọ́jọ́ náà, ó mọ̀ pé n tí wọ́n nílò lọ́jọ́ òun gan-an rèé o. Àwọn tí wọ́n ń ṣègbéyàwó lọ́jọ́ òun, ó mọ̀ pé wọn ò nílò nǹkan mìíràn ju ìwà láàyè Ọlọ́run. Ẹ já lọ sínú ìwé ìrere Jòhánù, the book of John chapter 2, ìgbéyàwó ti Kánà Gálílì. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 5. Gbogbo alámọ̀tàn yìí. Jésù wí fún un pé, kí ní ṣe tèmi tìrẹ obìnrin yìí, wákàtí mi kò tí ì dé. Ẹ wò kó lè yé ẹ̀yin dáadáa, ẹ jẹ́ n kà láti bí ẹsẹ̀ 2.
Ó ní láti ẹsẹ̀ 1, ó ní ní ìjọ kẹta a sì ń ṣe ìgbéyàwó kan ní Kánà ti Gálílì. Ìyá Jésù sì ń bẹ níbẹ̀. A sì pè Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú síbi ìgbéyàwó. Bàbá, ìgbéyàwó rẹ̀ tó dàbí ẹni pé ó mẹ́hẹ̀, ó ṣe pé Emmanuel síbẹ̀, nítorí pé àìsí Emmanuel lórí ìjókòó ń ló fún Sátánì láàyè ń láti wá máa dàwọ́ àtìyàwó rẹ̀ ṣìbálàṣìbó, ní dà yín sọ́tún, ní dà yín sósì. Ìgbé ayé tó dàbí ẹni pé ó polúkúmuṣu, tó polúkúmuṣu yẹn, ìgbé ayé tó dàbí ẹni pé kò dúró dáadáa, ẹni tíṣẹ́ ò lọ déédéé fún un, torí pé kò sí Emmanuel ńbẹ̀ ni, torí pé Jésù ò tí ì farahàn ńbẹ̀ ni. Ẹ ṣe pé Jésù wọlé síbẹ̀. Ẹ máa wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀ kẹta. Ó ní nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún wọn pé wọn kò ní wáìnì. Á, ọpẹ́ ni fún Ọlọ́run pé wọ́n ti ń ṣègbéyàwó yìí, pé wọ́n pe Jésù síbẹ̀, torí wípé Jésù ni ìwà láàyè Ọlọ́run nínú ayé ènìyàn. Ǹjẹ́ o ti níwà láàyè Ọlọ́run báyìí? Ǹjẹ́ ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́ yìí, ǹjẹ́ o níwà láàyè Ọlọ́run? Torí ohun kan tó nílò nú o láti kẹsẹ̀ járí, ohun kan tó nílò nú o láti rí wípé ìwọ náà ṣàṣeyọrí láyé, ohun kan tó nílò rèé o. Ǹjẹ́ òun ṣàwárí ẹ̀ báyìí? Ǹjẹ́ o ti níwà láàyè Ọlọ́run? Ẹ wá gbọ́ lẹ́sẹ̀ kẹrin. Jésù ó ní nígbà ó ní Jésù wí fún wọn pé, kí ní ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Wákàtí mi kò tí ì dé. Ìyá rẹ̀ bá dáhùn wá ní, ìyá rẹ̀ wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe é. Nígbà tí ìwà láàyè Ọlọ́run bá ti dé, òun ni ó máa ṣe atọ́nà yín, òun ni ó máa wí fún yín tó yẹ ẹ ṣe. Ohun gbogbo yóò máa lọ déédéé. Ní tó bá ti wí fún yín ni ẹ ṣe. Ìyá Jésù Maria, ó mọ èyí dájú, ó mọ̀ pé ìwàláàyè Ọlọ́run ń bẹ níbi ìgbéyàwó ọ̀hún. Torí náà ojú kì í ti ẹni tó bá ní ìwàláàyè Ọlọ́run. Ìwàláàyè Ọlọ́run ń bẹ pẹ̀lú wọn níbi ìgbéyàwó, torí náà ojú ò gbọ́dọ̀ tì wọ́n. Ńgbà wáìnì wọn tán, a sì tún ṣe wáìnì tuntun, kódà èyí tó dára ju ti ìṣáájú lọ fún wọn. Àyànfẹ́, o nílò ìwàláàyè Ọlọ́run ńlọ́dún yìí o. Ìwàláàyè Ọlọ́run ó ṣe pàtàkì. Ẹ já wo ìgbé ayé àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú Mósè nígbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, nígbà tí wọ́n dé aginjù tó ń gbẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ wọ́n. Ẹ já wo ìwé Ẹ́kísódù orí 17, Exodus chapter 17. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 1 síbi ẹsẹ̀ 7 ní pápápá. A fẹ́ ṣàlàyé ní tá à ń pè ní wà láàyè Ọlọ́run. Èmi ń wí fún yín wípé ẹ nílò gbogbo ohun tẹ́ ń wá kiri ń tẹ́ nílò jù wà láàyè Ọlọ́run lọ. Bàbá tó ń wò mí, ẹ̀yin ìbá sì fàyè gba ìwà láàyè Ọlọ́run, ẹ bá sì rí bí ìgbé ayé yín yóò ṣe yí padà sí rere ní kíákíá. Mo ń wí fún yín pé n tí ò lọ déédéé òun, ẹ̀yin ẹ sáà pé ìwà láàyè Ọlọ́run síbẹ̀. Ẹ̀yin ẹ rí wípé ẹ ní ìwà láàyè Ọlọ́run lọ́dún yìí o. Ẹ̀yin ẹ rí wípé ẹ̀ ń gbé nínú ìwà láàyè Ọlọ́run o. Ẹ rí wípé Emmanuel wà pẹ̀lú yín o. Ìyún ni pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ já wò láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7 ní pápápá. Ó ní gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti ijù Sínì lọ ní ìrìn wọn gẹ́gẹ́ bí òfin Olúwa. Wọ́n sì dó ní Réfídímù. Omi kò sì sí fún àwọn ènìyàn náà láti mu. Nítorí náà ni àwọn ènìyàn náà ṣe ń bá Mósè sọ, wọ́n ń wí pé, fún wa ní omi kí a mu. Mósè sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń bá mi sọ? Èéṣe tí ẹ̀yin fi ń dán Olúwa wò? Òǹgbẹ omi sì ń gbẹ àwọn ènìyàn náà níbẹ̀. Ẹsẹ̀ kẹta mọ́ wa ń wo. Àwọn ènìyàn náà sì ń kùn sí Mósè, wọ́n sì ń wí pé, èé ti rí tí ìwọ fi mú wa gòkè láti Íjíbítì wá láti fi òǹgbẹ pa wá àti àwọn ọmọ wa àti ẹran wa? Ní ẹsẹ̀ kẹrin, Mósè sì ké pe Olúwa wípé, kí ni èmi ó ṣe fún àwọn ènìyàn yìí? Wọ́n fẹ́rẹ̀ sọ mí ní òkúta. Ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4 mo kà fún yín o. Ìwé Ẹ́kísódù orí 17. Àwọn èèyàn nígbò dáàrin kan nínú ìrìn àjò wọn láti ilẹ̀ Íjíbítì, nígbà wọ́n dé tí wọ́n dé ijù Sínì, ìyún wilderness of Sin, nígbà wọ́n dé ijù Sínì, òǹgbẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ wọ́n. Ẹ máa wo àṣìṣe tọ́pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣe o. Ìwọ tó yẹ kó gbójú rẹ sórí òkè wọn ni níbi tí ìrànlọ́wọ́ ti máa ń wá, ọ̀pọ̀lọpọ̀ ní fi ìrànlọ́wọ́ wọn sọ́wọ́ ènìyàn. Wọn á máa wo ọwọ́ ènìyàn. Oh my God! Ẹlòmíì yóò máa wo ọwọ́ àwọn arákùnrin rẹ̀, ẹlòmíì yóò máa wo ọwọ́ ọkọ rẹ̀, ẹlòmíì yóò máa wo ọwọ́ àwọn ọmọ. Owó ti gbàgbé pé ẹnikẹ́ni ò lè róhunkóhun gbà bí kò ṣe pé a fi fún un látọ̀run wá. Because you can receive any gift from men, it has to be done in the spiritual realm. A gbọ́dọ̀ yọ̀ǹda rẹ̀ látòkè wá. There must be a divine intervention. Ọlọ́run gbọ́dọ̀ sáyẹ̀nsì. Ọwọ́ Ọlọ́run la ti ń béèrè ìrànlọ́wọ́. Ẹni ó bá wá wo Ọlọ́run ní máa ń lò láti fi ràn ní lọ́wọ́. Wọ́n wá ń béèrè lọ́wọ́ Mósè, òǹgbẹ mọ̀ ń gbẹ wá o. Ǹjẹ́ Mósè ìjọ Ọlọ́run bí? Ṣé Mósè ni ó wàá pèsè omi fún wọn? Ọ̀pọ̀lọpọ̀ òun mọ bí àti ń wá ìwà láàyè Ọlọ́run. Ní táwọn ọmọ Ísírẹ́lì sì nílò rèé o, ìwà láàyè Ọlọ́run ni. Wọ́n nílò ìwà láàyè Ọlọ́run.
Ìwàláàyè Ọlọ́run ò sì jìnnà. Ǹjẹ́ Ọlọ́run wá jìnnà sí wa bí? Rárá o, Ọlọ́run ò jìnnà sí wa. Ó kù káwa fúnra ara wa ká gba ìwàláàyè rẹ̀ láàyè nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ń béèrè lọ́wọ́ Mósè. Mósè wí fún wọn pé bó o ní í ṣe wá rélé yìí. Wọ́n ń kùn sí Mósè. Ọwọ́ Mósè náà ti ń béèrè omi. Ọwọ́ ẹni ó yẹn ti béèrè omi gan, wọn béèrè lọ́wọ́ rẹ̀. Mósè wá bí ẹni tó yẹn ń béèrè lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn wọ̀nyí ti fẹ́ sọ mí lókùúta o. Bó o la ti ń ṣe báyìí? Bó o la ti ń fáwọn èèyàn yìí lómi mu? Ní ẹsẹ̀ 5, Olúwa sì wí fún Mósè pé kọjá lọ síwájú àwọn ènìyàn náà, kí o sì mú nínú àwọn àgbààgbà Ísírẹ́lì pẹ̀lú rẹ, kí o sì mú ọ̀pá rẹ tí o fi lu odò ní ọwọ́ rẹ, kí o sì máa lọ. Ní ẹsẹ̀ 6, kíyèsí, èmi ó dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórebù, ìwọ ó sì lu òkúta náà, omi yóò sì jáde nínú rẹ̀, kí àwọn ènìyàn kí ó lè mu. Mósè sì ṣe bẹ́ẹ̀ ní ojú àwọn àgbààgbà Ísírẹ́lì. I want you to take note of this verse, verse 6. Mo fẹ́ kí ẹ ṣe kí ẹ wo káfú, mo fẹ́ kí ẹ ṣe àkíyèsí ẹsẹ̀ 6 ìwé Ẹ́kísódù orí 17 yìí dáadáa. Ẹ máa gbọ́, kíyèsí, èmi ó dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórebù. Mo wí fún yín wípé ìwà láàyè Ọlọ́run lẹ nílò. Ọlọ́run sọ fún Mósè pé máa lọ, èmi ó wà níwájú rẹ, wọ́n wà lórí àpáta ọ̀hún ní Hórebù. Ní pé n tí Ísírẹ́lì mu lọ́jọ́ náà, ìwà láàyè Ọlọ́run ni wọ́n mu. Ọlọ́run sọ wípé èmi ó dúró lórí òkè nì, lórí òkúta nì ní Hórebù, èmi ó lọ ṣáájú rẹ. Àyànfẹ́, tó bá lè fi Ọlọ́run ṣàkọ́kọ́ lọ́dún yìí, ó rí wípé ayé rẹ yóò dùn mọ́, yóò dùn dáadáa. Bí o bá lè fi Ọlọ́run ṣáájú, bí ìwọ bá lè jẹ́ kí Emmanuel ó máa bá ọ gbé, bí o bá lè gba Jésù Olùgbàlà nítòótọ́, ẹni tí ń ṣe ìwà láàyè Ọlọ́run, ẹni tí ń ṣe àwòrán Ọlọ́run nínú ayé, bó bá lè fàyè gbà á nínú ayé rẹ, tó pa òfin rẹ̀ mọ́, tó jẹ́ kó ṣáájú rẹ bó ti ṣáájú àwọn ọmọ Ísírẹ́lì, àyànfẹ́, ó rí i pé gbogbo ohun tó dàbí pé tó nira fún ọ láti ṣe tẹ́lẹ̀, gbogbo ohun tó dàbí ẹni pé ó le tẹ́lẹ̀, gbogbo rẹ̀ ni ó padà dẹ̀rọ̀. Kíyèsí, èmi ó dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórebù, ìwọ sì lu òkúta náà, omi yóò sì jáde nínú rẹ̀, kí àwọn ènìyàn kí ó lè mu. Mósè sì ṣe bẹ́ẹ̀ ní ojú àwọn àgbàlagbà. Àyànfẹ́, ìwà láàyè Ọlọ́run lóhun tó nílò. Ẹ jẹ́ n sáré bá yín sọ̀rọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan. Abálájọ tí wòlíì Àìsáyà sọ wípé ẹ wá, gbogbo ẹni tó gbẹ ń gbẹ, ẹ wá rà, ẹ máa bọ̀, ẹ wá momi. Abalajọ tí Jésù ṣe sọ fún obìnrin ará Samaria létí kànga nínú ìwé ìrere Jòhánù orí 4. Ẹ̀rí pé Jésù ìwà láàyè Ọlọ́run, Ọlọ́run ti kára rẹ̀ sọ pé òun bẹ lórí, òun ó dúró lórí àpáta nì. Ìwọ sáà figi ọ̀pá ọwọ́ rẹ kàn án, ìwà láàyè mi ti wà ńbẹ̀ fún yín. Ìwà láàyè Ọlọ́run ni ó fún ọ lóúnjẹ lọ́dún yìí. Ìwà láàyè Ọlọ́run ni ó fún ọ lómi mu lọ́dún yìí. Ìwà láàyè Ọlọ́run ni ó fún ọ promotion tó ń wá. Ìwà láàyè Ọlọ́run òní ó fún ọ lọ́mọ tó ń wojú Ọlọ́run fún yẹn pé ìwọ fẹ́ ọmọ. Ìwọ sáà fàyè gba ìwà láàyè Ọlọ́run tí ń ṣe Jésù Olùgbàlà, èyí tí ń ṣe Emmanuel, ìtumọ̀ èyí tó wí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Emmanuel, ìwà láàyè Ọlọ́run. Òun la kò rí tí mò ń bá yín sọ. Jésù wí fóbìnrin ará Samaria ọ̀hún, ó wí pé ìbáṣepé ó tiẹ̀, ìbáṣepé ìwọ ọmọ ẹ̀bùn Ọlọ́run ni, nítòsí mẹ́ni tí ń bá ọ sọ̀rọ̀ yìí, ìwọ ọ̀bá kan tiẹ̀ ti bí pé kó fún ọ, pé kó òun ó fún ọ lómi ìyè, ńbà sì ti fún ọ lómi ìyè tó ń gbẹ òní gbẹ ọmọ omi ìyè. Ìwà láàyè Ọlọ́run táwọn ọmọ Ísírẹ́lì mu ní Hórebù. Àyànfẹ́, ìwà láàyè Ọlọ́run òun ni Jésù Olùgbàlà tí ń fúnni lómi ìyè. Ó ní ẹni tó ń bá ti fún lómi ìyè yìí, òǹgbẹ ò ní gbẹ, òǹgbẹ ìṣerere kò ní gbẹ ọmọ, òǹgbẹ àti déjọba ọ̀run yóò wá tẹ́ Ọlọ́run, ìjọba ọ̀run yẹ yóò wá jẹ́ ojúlówó fún ọ. Ìwà láàyè Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run. Jésù wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, ó ní èmi yóò fún yín ní ìsinmi. Ìwé ìrere Mátíù orí 11 ẹsẹ̀ 28 ni mò ń kà fún yín o. Ìwà láàyè Ọlọ́run ní Jésù tí ń fúnni ní ìsinmi. Ìwà láàyè Ọlọ́run ní Emmanuel, Jésù Olùgbàlà, èyí tí ń fọkàn ẹni balẹ̀, tí ń rẹ ògbẹ ẹni, tí ń fúnni lómi ìyè, èyí tí ń múni déjọba ọ̀run. Ìwà láàyè Ọlọ́run ló nílò lọ́dún yìí o. Ǹjẹ́ ó ṣàwárí ẹ̀ báyìí? Ǹjẹ́ ìwọ ti ṣàwárí ìwà láàyè Ọlọ́run? Ǹjẹ́ ìwọ ní ìwà láàyè Ọlọ́run ìbí? Ẹ jẹ́ á wo àwọn èèyàn díẹ̀díẹ̀ nínú ìwé mímọ́ ní pápápá láì fi láì gbára wa lákòókò. Àwọn èèyàn tí wọ́n ẹ̀kan ta ìwà láàyè Ọlọ́run. Mo ti sọ̀rọ̀ nípa Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Ẹ́kísódù ta kàtà orí 17 yìí, lè bẹ̀rẹ̀ látẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7. Ẹ jẹ́ á wo ẹlòmíì, ẹ jẹ́ á wo ìwé Genesis orí 39, ká wo Jósẹ́fù.
Ká wo orí 39 ẹsẹ̀ 2. Ẹ jẹ́ á wo Joseph, ẹni tó ní ìwà láàyè Ọlọ́run pẹ̀lú. The book of Genesis chapter 9 verse 2. Olúwa sì wà pẹ̀lú Joseph, ó sì ṣe alásìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà. And the Lord was with Joseph, and he was a prosperous man, and he was in the house of his master the Egyptian. Olúwa wà pẹ̀lú rẹ̀. Ìwọ fẹ́ ṣàṣeyọrí lọ́dún yìí, o fẹ́ jẹ́ alásìkí ènìyàn, o fẹ́ pọ̀ níṣẹ́ rere, o fẹ́ kí iṣẹ́ rẹ ó tẹ̀síwájú. You want to prosper. That prosperity you are looking for is in the Lord Jesus, is in the presence of God. Inú ìwà láàyè Ọlọ́run ló sodo sí. Ìgbà tí Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù ń ló ṣe rere. Ìgbà tí Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù ló lálùyọ. Ọlọ́run wà pẹ̀lú Joseph. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ tà, wọ́n rò pé wọ́n ti ta lóko, wọ́n rò pé ó ti tán. Wọ́n tà á lóko ẹrú, ṣùgbọ́n wọn mọ̀ pé wọ́n tà pé ẹni tó ní ìwà láàyè Ọlọ́run ni. Ẹni bá ní ìwà láàyè Ọlọ́run kì í ṣègbé. Ẹni bá ní ìwà láàyè Ọlọ́run, ntọ́lọ́run kọ mọ́ ìpín rẹ̀ láyé ò ní parẹ́. Ntọ́lọ́run fẹ́ jẹ́ ó dà láyé yóò dà dandan. God was with Joseph. The presence of God was with Joseph. Therefore he prospered. Ìwà láàyè Ọlọ́run wà pẹ̀lú Joseph. Àyànfẹ́, ẹ já tún wo ẹlòmíì, ẹ já wo Mósè bákan náà. Mo ti sọ̀rọ̀ Mósè, mo ti sọ̀rọ̀ Mósè kọjá. Ẹ já tún wò lẹ́ẹ̀kan sí, ká tún wo mìíràn pẹ̀lú Mósè. The book of Exodus chapter 33, ká wo ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14. Exodus 33, ká wo ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14. Mo ti lo apá bí ìbá wa sọ̀rọ̀ Ọlọ́run dáadáa rí. Ẹ jẹ́ n sáré ka ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 14. Ó ní, "Ǹjẹ́ ní ìsinsìnyí èmi bẹ̀ ọ́, bí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí ní ìsinsìnyí, kí èmi kí ó lè mọ̀ ọ́, kí èmi kí ó lè rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, kí ó sì rò pé orílẹ̀-èdè yìí ni ènìyàn rẹ." Ní ẹsẹ̀ 14, òun sì wí pé, "Ojú mi yóò máa bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi." Into nílò nu. The presence of God is the eye of the Lord. The presence of God, òun náà ni ojú Ọlọ́run tí ń bá ní rìnrìn àjò. I will read it in English. Ó ní, "And he said, my presence shall go with thee, and I will give thee rest." Ìwà láàyè Ọlọ́run ní fúnni ní ìsinmi. Ìwọ ti ṣiṣẹ́ lọ́tún lọ́sì, bó ti ṣiṣẹ́ tó, ò ní sinmi. Bó ti gbìyànjú tó, bó ti làkàkà tó, ìsinmi ò tí ì dọ́dọ̀ rẹ. Àìtí ní wà láàyè Ọlọ́run ni. Ìwọ ò ṣe jẹ́ kí ìwà láàyè Ọlọ́run ó ṣáájú rẹ. He said, "My presence shall go before you and you will have rest." The only thing that assure you of rest is the presence of God. Ohun nǹkan pàtàkì èyí tí ó mú àrídájú pé ó ní ìsinmi láyé yìí àti láyé tó ń bọ̀, òun ní ìwà láàyè Ọlọ́run tá à ń pè ní Emmanuel. Òun ni Jésù Olùgbàlà, àwòrán Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Nǹkan tó lè fún ọ ní àmì ìdánilójú pé ó ní ìsinmi ayérayé nù. That is the only thing that can give you everlasting rest. My presence shall go with you and you will have rest. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Ẹ já tún wo ẹlòmíì nínú ìwé Jòhánù orí 8, ká wo ẹsẹ̀ 29 rẹ̀. Jésù Olùgbàlà tìkára rẹ̀ ní ìrírí yìí. Ó ní èmi kò, ó ní èmi ò wà lémi nìkan. Ó ní ẹni tí ó rán mi wà pẹ̀lú mi. The book of John chapter 8 verse 29. I am not alone. Ẹ máa gbọ́, ó ní ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ṣe ohun tí ó wù ní ìgbà gbogbo. He that sent me is with me, and he has not left me alone, for I do always things that pleases him. Ǹjẹ́ ìwọ ń ṣe tí ó wu Ọlọ́run? Wò ó, bí o bá fẹ́ kí ìwà láàyè Ọlọ́run wà pẹ̀lú rẹ, kó má sì fi ọ sílẹ̀, ó gbọ́dọ̀ máa ṣe tó wu Ọlọ́run ọ̀hún. N tó ń retain the presence of God nu. N tí ó jẹ́ kí ìwà láàyè Ọlọ́run ó pẹ́ pẹ̀lú ènìyàn, òun ni pé kí a ṣe tí Ọlọ́run ń fẹ́. Ǹjẹ́ ìwọ ń ṣe tí Ọlọ́run ń fẹ́? Do you please God? Jésù ó ṣe tí Ọlọ́run tó ran bàbá rẹ̀ n tó ní ó ṣe ló ń ṣe, kò takò. Ǹjẹ́ ìwọ ò máa takò òfin Kristi báyìí? Ǹjẹ́ ìwọ ò máa takò ìlànà Kristi báyìí? Bó bá fẹ́ kí ìwà láàyè Ọlọ́run ó bá ọ gbé pẹ́ títí títí tí kó má fi ọ́ sílẹ̀, gbogbo ayé lè lòdì sí ọ, gbogbo ayé wọ́n lè dìtẹ̀ mọ́ ọ, ṣùgbọ́n bí o bá ti dìtẹ̀ mọ́ Kristi, bó o bá ti ṣe lòdì sí ẹ̀kọ́ rẹ̀, tó dúró lórí ojúlówó ẹ̀kọ́ Kristi, ìwà láàyè Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀, kì í sì dojú tì ní. Àyànfẹ́, ẹ já wo ẹlòmíì, ẹ já wo Dáníẹ́lì ìwé orí 3 ẹsẹ̀ 25, ká wo àwọn Hébérù mẹ́ta yìí, àwọn tí wọ́n ní ìwà láàyè Ọlọ́run. The book of Daniel chapter 3 verse 25. Ó ní, ó sì dáhùn, ó wí pé, "Wò ó, mo rí ọkùnrin mẹ́rin nínú títú, wọ́n sì ń rìn láàrin iná, wọn kò sì fara pa, ìrísí ẹnìkẹrin sì dàbí ti ọmọ Ọlọ́run." Nígbà tí àwọn Hébérù mẹ́ta Tí àwọn kan dìtẹ̀ mọ́ wọn, ẹni tí ọba sì sọ wípé ẹ̀mi ò bá ti foríbalẹ̀ foríṣà mi, inú náà lérú la jù sí. Wọ́n máa kó wọn, gbogbo ayé mà ló dìtẹ̀ mọ́ wọn Hébérù mẹ́ta yìí. Ó mà dàbí ẹni pé àwọn alágbára ayé pé wọ́n ti fi àgbà hàn wọ́n, wọ́n ti fi agbára ayé hàn wọ́n, wọ́n sì ti ṣèdájọ́ wọn. Ó sì ti dàbí ẹni pé ó ti parí lójú àwọn ènìyàn. Wọ́n dà wọ́n sínú iná tòótọ́, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Torí wípé àwọn wọ̀nyí dúró nú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí pé àwọn wọ̀nyí ní ìwà láàyè Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run bá wọn wọnú iná léru. Ó ní a sì rí ẹni mẹ́ta la kó sínú náà, ṣùgbọ́n àwọn mẹ́rin là ń wò yìí. Ẹnì kárí wọn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn tá a dè lọ́wọ́ dè lẹ́sẹ̀ yìí, àwọn náà náà rìn bíi free man yìí, wọ́n máa ń rìn láì dè wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀. Mẹ́ta la kó sínú náà, bó ló ti yá jẹ́ tán di bíi mẹ́rin? Ó ní ìrísí ẹnìkẹrin sì dàbí ti ọmọ Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run. Ìrísí ẹnìkẹrin sì dàbí Jésù Olùgbàlà. Àbí ta ni ọmọ Ọlọ́run bí kò ṣe Emmanuel, bí kò ṣe Jésù àwòrán Ọlọ́run? Ìwà láàyè Ọlọ́run kò fi àwọn tirẹ̀ sílẹ̀. Bó wọnú iná yóò bá ọ wọ̀, bó jẹ́ ibikíbi, torí ó wà pẹ̀lú Jósẹ́fù lọ́gbà ẹ̀wọ̀n. Ìwà láàyè Ọlọ́run ò fi ilẹ̀, ó sì mú jáde. Ìwà láàyè Ọlọ́run tẹ̀lé àwọn Hébérù mẹ́ta wọnú iná, ó sì mú wọn jáde. Ìwà láàyè Ọlọ́run yóò sì mú ọ jáde kúrò ní ìdánwò lọ́dún yìí. Ìwà láàyè Ọlọ́run yóò gbà ọ́ là. Ìwà láàyè Ọlọ́run yóò tú ọ sílẹ̀ nínú wàhálà tàbí ohunkóhun tó lè máa dojúkọ. Ìwà láàyè Ọlọ́run ò ní dojú tì ọ́. Nítorí nílò nìyẹn, o nílò ìwà láàyè Ọlọ́run. Ìwà láàyè Ọlọ́run kìí jẹ́ kí ọ̀tá ó borí ẹni. Ìwé Sámúẹ́lì kìíní orí 18, káwo Dáfídì àti Sọ́ọ̀lù ńbẹ̀. Ìwé Sámúẹ́lì kìíní, First Samuel orí 18, káwo ẹsẹ̀ 12, káwo ẹsẹ̀ 12. Ó ní Sọ́ọ̀lù sì bẹ̀rù Dáfídì. Sọ́ọ̀lù sì bẹ̀rù Dáfídì nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n Olúwa kọ̀ Sọ́ọ̀lù. Bí ìwà láàyè Ọlọ́run bá wà pẹ̀lú ẹ, àwọn ọ̀tá rẹ ni ó máa bẹ̀rù ẹ. They will be running away from you because you have the presence of God. He said, and Saul was afraid of David because the Lord was with him. Torí pé Ọlọ́run wà pẹ̀lú Dáfídì, because Dáfídì ní ìwà láàyè Ọlọ́run. David has the presence of God. Therefore, Saul was afraid. He was scared of this guy. He could not face him. O nílò ìwà láàyè Ọlọ́run. Ọ̀tá ò lè borí ẹ̀ ń bá ní ìwà láàyè Ọlọ́run. Àyànfẹ́, ẹja nínú ilé ẹ̀kọ́ ìwé Àìsáyà orí 8 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 10, ká fi ká ẹsẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ kí á wò ó. Wọn ilé ọ̀tá ilé borí ẹ̀ ń bá ní ìwà láàyè Ọlọ́run. The book of Isaiah. Mo fẹ́ mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. Isaiah chapter 8 verse 8 to 10. Yóò sì kọjá ní àárín Júdà, yóò sì sàn bò ó mọ́lẹ̀, yóò sì mú un dé ọrùn. Nínà ìyẹ́ rẹ̀ yóò sì kún ibú ilẹ̀ rẹ̀. Ìwọ Emmanuel. Ní ẹsẹ̀ 9, ẹ kó ara yín jọ, ẹ̀yin ènìyàn, a ó sì fọ́ yín túútúú, ẹ sì fi etí sílẹ̀, gbogbo ẹ̀yin ará ilẹ̀ jíjìnà. Ẹ di ara yín ní àmùrè, a ó sì fọ́ yín túútúú. Ẹ di ara yín ní àmùrè, a ó sì fọ́ yín túútúú. Ní ẹsẹ̀ 10, ẹ gbìmọ̀ pọ̀, yóò sì di asán, ẹ sọ̀rọ̀ náà, kì yóò sì dúró, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Gbogbo ohun tọ́ta lè wù kó lóun ó ṣe fún ọ lọ́dún yìí, torí wípé o ní Emmanuel, torí pé o ní Jésù lólùgbàlà, torí pé o ní ìwà láàyè Ọlọ́run, wọn kì yóò lè borí ẹ, torí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Ó ní gbogbo èrò tó lè wù kán pa, gbogbo ìgbésẹ̀ tó lè wù kọ́ta ó gbé, ẹ̀yin sáà máa wò wọ́n níran, torí pé ẹ̀yin ní ìwà láàyè Ọlọ́run. Ogun kì í borí ẹni tó bá ní ìwà láàyè Ọlọ́run. Àyànfẹ́, ìwà láàyè Ọlọ́run ló ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti ní lọ́dún yìí. Ǹjẹ́ o ṣetán? Ǹjẹ́ o ti ṣàwárí ẹ̀? Ǹjẹ́ o ti ní ìwà láàyè Ọlọ́run? Ǹjẹ́ o ti dá a mọ̀ kí là ń pè ní ìwà láàyè Ọlọ́run? Òun ni mo ti wí fún yín nínú ìwé ìrere Mátíù orí 1 ẹsẹ̀ 23 tó wí pé, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanuel. Ìtumọ̀ èyí tí ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Àlàáfíà ní fọwọ́kàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Jésù kó máa bá ọ gbé. Bó bá ṣe tán fún ìwà láàyè Ọlọ́run yìí tí ń ṣe Jésù Olùgbàlà, tí ń ṣe Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú wa. Ohun kan tó nílò lọ́dún yìí náà nù, ohun kan tó nílò ní ìwà láàyè Ọlọ́run. Fọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé Jésù Olúwa, Emmanuel, olùgbàlà aráyé, Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú wa, ìwà láàyè Ọlọ́run tí ń ṣe Jésù Olùgbàlà, mo gbà ọ́ gbọ́ lónìí pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Mo gba ikú àti àjíǹde rẹ gbọ́, mo gba ìgòkèrè ọ̀run rẹ gbọ́, mo sì gbàgbọ́ pé òun padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Torí náà, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, kọrúkọ mi sínú ìwé ìyè. Jẹ́ kí ìwà láàyè Ọlọ́run ó máa bá mi gbé. Mo gba ìwà láàyè Ọlọ́run sínú ayé mi lónìí. Láti ìsinsìnyí lọ, àtèmi àtẹbí mi á máa jẹ gbádùn ìwà láàyè Ọlọ́run. Ogun ò sì ní borí wa. A ó dé ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Bó bá rádùn àyẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ni wípé Jésù Olùgbàlà ń kó gbọ́kàn rẹ là, Kó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ìwà láàyè Ọlọ́run ọ̀hún kó máa bá ọ gbé láti ìsinsìnyí lọ, kò sì ní í dójú tì ọ́. Rí dájú pé o wá Bíbélì kan ra òun lọ rè wàrà tó bá tì í ní, kó sì máa kà á lọ́sàn-án àti lóru. Rí pé ó ń kà á láàárọ̀, lọ́sàn-án àti lóru o. Ìbéèrè tí ohun tó tí ò bá sì yé yín bẹ̀, tá bá ní ìbéèrè, ẹ lè bi mí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ló ń lọ lójú móhùnmáwòrán, 08030778593. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé, bí Jésù Olúwa bá tí ì dé ni ó kọ́ mi ò yí padà. Ben Olúwa Akínyẹyè ń ló kọ́ tèmi ń jẹ́. Èmi náà ni atọ́kùn àti olóòtú ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Títí dìgbà náà, mú kó sábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé, kó máa bá wa wọlé, kó máa bá wa jáde. Títí dìgbà náà, kẹ́ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.